Bàbá, bàbá.
Sọ ṣe bàtà orí ẹ burú ni.
Bàbá, bí wọ́n fẹ́ kí n lọ báyìí sí ẹ bàbá.
Mo rò pé ń sàṣì ẹ.
Bàbá, ẹ ṣàánú mi. Ẹ ṣàmọ̀ pọ́kọ mi ò sí lára.
Ìwọ lọ ń rojọ́ kiri àdúgbò pé èmi jogún ilé. Yes, mo jogún ilé. Bàá mi ló kọ́ bí kì í ṣe dádì ẹ. Ẹ jẹ́wọ́ ilé oṣù bíi mẹ́ta mẹ́rin ẹ̀ san. Wá gbọ́, ó ti tó gẹ́. Ó ti tó gẹ́.
Bàbá máa sún. Èèyàn ló ṣà ń ṣe ọdún ló ń jọ mẹ́fà. Èèyàn náà ló ń jọ ọdún kan. A máa fún yín lówó ní oṣù 3 péré la jẹ, kò ń ṣe mẹ́rin. A máa fún yín.
Ìpèlè o, ẹ lọ sọ́dọ̀ àwọn tẹ́ ń jẹ oṣù 10 lọ́wọ́ àtọdún kan. Èmi ò lè gbà bó ṣe rí mi, mo lè pa ọmọ mi torí owó. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, mi ò rẹ́ni bọ́dì níṣẹ́.
Ṣé torí ẹ̀ lọ ṣe bá yín gbé?
Orí ẹ burú fún tó bèrè yẹn.
Ẹ bàbá, ẹ wo, ẹ ti ẹ ní sùúrù, ẹ fún mi ní ọ̀sẹ̀ 3 sí ọ̀sẹ̀ 4 kí n gbé mọ́tò wá. Ẹrù mi jù báyìí lọ, àwọn bẹ́ẹ̀dì mi kan, freezer mi, plasma, everything ó wà nínú lébẹ̀ chair. Ẹ ń ṣe ṣe ẹrù tí mo ní lélẹ́yìí.
Ìgbésẹ̀ má rọ̀ wọ́n ọmọbìnrin lọ́rùn o. Òun sọ̀rọ̀ freezer, òun sọ̀rọ̀ bẹ́ẹ̀dì. Lẹ́yìn tó mo ti pe àwọn valuers, wọ́n ti value ẹ̀. Ó yìí máa fún mi ní chẹ́ńjì tó bá kọ lọ tán. Jọ̀ọ́ wọn jọ̀gún lọ́wọ́ o. Bí Ọlọ́run sọ̀kalẹ̀ wá bí, ò ní sun bí lẹ́ni.
Bàbá, ẹ má
Tó bá wù ẹ́ kó lọ pé sí àmánú kago mi ò rẹ́ ẹsẹ̀. Èmi mo sọ bẹ́ẹ̀ fún ẹ.
Bàbá òde, ẹ dáríjì mi tí n bá ṣe yín, gbogbo nǹkan tí n bá ṣe fún yín, ẹ ṣáà kò dáríjì mi torí Ọlọ́run mọ́ mi lára. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ n káwọn ẹrù yìí wọlé. Táwọn ọmọ mi bá dé láti skul, bo lẹ́fẹ́ kó wá mi sí, bo lẹ́fẹ́ kó ṣe sí.
Abẹ́ bíríìjì dáa. Tó bá wà lábẹ́ bíríìjì, àwọn tó ń lọ tó ń bọ̀, wọ́n á lè help ẹ. Ibi òun ṣe ibi tó lè gbé. Olówó ló ń gbé mi gbé, èmi ò ń solòsì. So ti gbọ́, ẹ pẹ̀lẹ́ òrùn re o.
Àwọn aláṣà ti máa ń fún yín lówó tẹ́lẹ̀. À ń jẹ yín lówó tẹ́lẹ̀. Bàbá ẹ ó dẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́, bàbá ẹ jọ̀ọ́. Bàbá, bàbá, ẹ kọ́ síbi tẹ́mi fẹ́ lọ. Bàbá, ó dẹ ẹ jọ̀ọ́, wọ́n máa fún yín sẹ́. Bàbá, ẹ jẹ́ ń gbé freezer. Ah, bàbá.
Wọ́n wá ń ṣe bàbá yìí. Wọ́n wá ń ṣe bàbá yìí.
Ẹ gbé fóònù. Hello. Hello. Number 5. Number 5 Adenuga Street. Ẹ má pẹ́ o. Ó dà. Ẹ ṣé, mò ń retí yín.
Ẹ wọ ẹ̀sìn yàn mú o. Ọlọ́pàá mi ò ní kòrónà o.
I don't have time. I move like this. Yeah, move all over.
Ẹ̀yà ará àdúgbò.
Then
Ẹ gbà mí o. Gbogbo ará àdúgbò. Gbogbo ará àdúgbò. Àti mílíkì. Ẹ̀yà ará àdúgbò, ẹ gbà mí o.
Bàbá.
Ẹ wo, move, ẹni sùúrù.
This way.
Ẹni
This way.
Ṣe sùúrù.
Go like this.
Ẹ wọ ẹ dúró.
Bàbá, kí ló ṣẹlẹ̀?
Olúwa, mo dúpẹ́. Mo dúpẹ́ o. Ọ̀rọ̀ mi jọ pẹ́ lọ o. Olúwa, mo dúpẹ́ o.
What are we doing?
Ìyá Ayọ̀mídé.
Bàbá, kí ló ṣe yín gbogbo ọwọ́ yín, kí ló ṣẹlẹ̀?
Ojú ò ní tiẹ̀.
Àmín.
Yóò mọ̀ pé èmi ni mo bí ẹ.
Bẹ́ẹ̀ni.
Ó ti ń gbénu léyìn nísìnyí ọdún 5 rèé.
Kò sí rọ́ńbẹ̀.
Èmi pẹ̀lú òní jàrí.
Bàbá, ẹ fi yẹn lẹ̀.
Gbà mí, àwọn ìjọba lóde. Mi ò mọ̀ tó fún wọn ní fọmẹ́sọ̀ burúkú. Bí mo ṣe wà ní mo máa ń jẹ àlùbọ́sà, mo ń mu pineapple, mo máa ń màgbo.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Wọ́n bá ní mo ní coronavirus.
Ah ah, kòrónà bíi ti báwo? Ẹ ìjọba amúnimóògùn, ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ̀yin ọlọ́pàá. Kò lè tó gbogbo eléyìí láì ṣẹran. Ẹ oṣù 3 sẹ́yìn gan nígbà tí ọba lè HIV.
Mi ò lẹ́ ẹ
Bàbá, títí yín ni mò ń ṣe.
ẹ tẹ̀mí o.
Offense number 2. That is not our offense, officer. Fẹ́ tí ẹ bẹ̀rẹ̀ jẹ́ kó máa gbọ́ mi. Someone has HIV. That is your own palava.
Títí o tó bá ti affect ìyàwó mi and my daughter, I don't have any problem with that.
Títí yín ni mo ṣe mo lọ́jọ́kọ́jọ́ mo wà pẹ̀lú yín. Ẹ dẹ̀ máa wo ọ̀rọ̀ títí Ebola náà. Èmi ò tiẹ̀ ìgbà tó Ebola náà dé ń gbà yẹn náà wọ́n ní bọ̀ mi ò sí lé mi.
So what you are trying to say is that this man wọ́n ní Ebola tẹ́lẹ̀.
Ìyá Yọ̀mídé, ó bẹ̀rù Ọlọ́run.
Ẹ̀hẹ́n, ṣé wọ́n rí títí corona kò ṣe corona tẹ́ sọ yìí? Ẹ dúró, ẹ dúró. Ṣé ẹni tó bá ní corona ṣó máa wúkọ́ ni?
Bẹ́ẹ̀ni.
Bàbá ò wúkọ́ rárá lójúmọ́, wọ́n á wúkọ́ tó 66 times. Èmi kò wò pé bó ṣe ń sìn yẹn dẹ̀dẹ̀ ń wúkọ́. Mo dẹ̀ máa ń trust èmi.
Àti ilẹ̀ ló ti wí pé bí wọ́n ṣe ń lọ yìí, oṣù 6 àkọ́kọ́ náà kọ́kọ́ máa fi tẹ́sì wọn wò.
Ẹ wo, ẹ tẹ̀kẹ́ yín sí pẹ̀lú bàbá o, ẹ bá wa ṣètọ́jú wọn bóyá bí oṣù 6, ọdún kan sọ́dún kan àtààbọ̀. Bàbá bó ṣe wà yẹn, wọ́n ní sẹ̀jẹ̀domi o, wọ́n ní sẹ̀jẹ̀domi. Ṣọmúròrò náà ó ń ṣe bàbá ẹ, ṣọmúròrò ń ṣe wọ́n. Ẹ bá mi fún wọn lálàáfíà tó péye, Ọlọ́run á tún ti yín ṣe. Ẹ má lọ ṣe kankan, ṣé àwọn lọ sí hospital straight, gbogbo nǹkan ló ń ṣe wọ́n, ìtọ̀ ṣúgà, arúmọléegun, ṣẹ̀jẹ̀domi, gbogbo ẹ̀ ló kọ́ra bàbá. Wọ́n máa ń ranjú tó bá ń sọ̀rọ̀, wọ́n á máa ranjú, iṣan wọn á máa gùn, á máa ràn tọ̀ntọ̀n, á máa ràn tọ̀ntọ̀n. Ẹ ṣe, ọ̀rọ̀ yín á dayọ̀. Ah, ọkàn mi.